Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti tú àṣírí ńlá nípa ìṣòro Nàìjíríà àti n tó kó Nàìjíríà débi tí wọ́n wà lónìí yìí. Bẹ́ẹ̀ ni Ẹbọra Òwu, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pe Ọbásanjọ́, ó ti jẹ́ kó di mọ̀ pé àṣìṣe ńlá tí ìjọba alágbádá àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe lọ́dún 1979, ó lóun ló máa kó bá Nàìjíríà débi tí wọ́n wà yìí, tó kó ìfàsẹ́yìn ńlá bá ọrọ̀ ajé Nàìjíríà, tó sì tún ní lẹ́yìn ìgbà náà gbogbo àwọn ààrẹ tó ti jẹ, àwọn àṣìṣe kan tí àwọn ṣe èyí tó ní kò yọ òun náà sílẹ̀, ó ní ló máa kó bá Nàìjíríà débi tí adé yìí, tí ara ò fi rokùn, tí ara ò fi rọ ẹdìyẹ. Fún àwọn tí ò mọ̀, láàrin ọdún 1976 sọ́dún 1979 ìní olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ló fi ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ọ̀gá ẹ̀ tó jẹ́ igbákejì fún Ọ̀gágun Murtala Muhammed tí wọ́n pa nípakúpa sí ojú ọ̀nà ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 13 nínú oṣù kejì ọdún 1976, the 13th of February 1976. Ṣùgbọ́n o, níṣe ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ọ̀gágun nígbà náà lẹ́yìn ó gbé ìjọba padà fún alágbádá tó ṣètò ìdìbò lọ́dún 1979, tó sì jẹ́ pé olóògbé Shehu Shagari òun ló jáwé olúborí nínú ètò ìdìbò náà, èyí tó jẹ́ kó jẹ́ ààrẹ alágbádá àkọ́kọ́ tí wọ́n dìbò yàn nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, lọ́dún 1999 lọ́básanjọ́ tó wá ṣe ààrẹ alágbádá, tó sì parí sáà ọdún 8 ẹ̀ tó gbéjọba sílẹ̀ nínú oṣù karùn-ún ọdún 2007. Ṣá o, lọ́sẹ̀ tó kọjá lọ́jọ́bọ̀ tí ṣe ṣá o, lọ́sẹ̀ yìí nínú ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù kejì ọdún yìí, the 12th of February 2026, ni wọ́n ṣayẹyẹ ìrántí 50 ọdún tí wọ́n ti pa Murtala Muhammed, ọ̀gá Ọbásanjọ́, sójú ọ̀nà. Ibẹ̀ ni wọ́n sì ti kọ́ ni wọ́n ti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ kan ní ìlú Àbújá, èyí tí Ọbásanjọ́ tí òun náà tí ó wà ní ibẹ̀. Bẹ́ẹ̀ ni ló jẹ́ pé nínú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ tún lọ sọ níbi ètò kan tí ẹgbẹ́ àwọn Organization of African Unity Summit tí wọ́n ṣe ní ìlú Addis Ababa ní Ethiopia ní Ọbásanjọ́ ti tú àṣírí wípé lọ́dún 1979 tóun fẹ́ gbéjọba sílẹ̀, àwọn ti rí i pé orílẹ̀-èdè yìí ó ti lè dá ara ẹ̀ bọ́ lórí ọ̀rọ̀ ráìsì, wípé kò nílò káwọn máa kó ráìsì wọlé látòkè òkun mọ́. Ó ní ìdí èyí làwọn ṣe fòfin de ráìsì kíkó wọlé, tó sì ní gbogbo nǹkan tí ń dára, ṣùgbọ́n tó ní bí Ṣàgárí ṣe gbàjọba ni ló fagilé eléyìí tó ní ká máa kó ráìsì wọlé, tó sì ní àwọn olóṣèlú ọmọlẹ́yìn ẹ̀ àtàwọn tó súnmọ́ ni ló fún láṣẹ láti máa kó ráìsì wọlé. Ó ní látìgbà náà lógún ti wọnú ayé Nàìjíríà o, tó fi di pé à ń kó ráìsì wọlé látòkè òkun, a lè dá ara wa bọ́ títí di àsìkò yìí. Ọbásanjọ́ tó wá tú àṣírí pé ara ìṣòro tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní bí àwọn olórí tó bá fẹ́ fipò sílẹ̀ wọn àṣẹ lè yan adarí tí yóò gba ipò lọ́wọ́ wọn tí yóò ṣe dáadáa, tó sì ní eléyìí náà kò yọ òun fúnra òun sílẹ̀ rárá àti rárá.